Ó fẹ́ sọnù, a lè dá lẹ́bi o, torí pé èèyàn kì í dàgbà ju ohun tí kò bá mọ̀ lọ. Ṣùgbọ́n ṣe eré ohun tó wà lọ́wọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ wa ni a máa ń jùnù lọ́pọ̀ ọ̀gbà tá a bá ti mú tán, bíi tọmọkùnrin yẹn, òun náà jùnù kó tó di pé mi hàn. Now, ṣẹ́rí tó wà nínú ọsàn eléyìí tí olóyìnbó ń pè ní orange, tí àwọn onímọ̀ ìjìnlẹ̀ pè ní citrus, ọ̀pọ̀lọpọ̀ oore àtàǹfààní ló lè ṣe fún àgọ́ ara wa o, tẹ́yìn ò mọ̀, torí pé ọsàn tẹ́ ń wò yẹn, ó kún fún èròjà kan tá à ń pè ní vitamin C, vitamin B6 àti vitamin D. Lára àwọn èròjà yìí, iṣẹ́ tí wọ́n máa ń ṣe ó ní láti fún èèyàn ní èròjà kan tẹ́lẹ̀bó ń pè ní collagen, tí máa ń mú àwọ̀ ẹ̀dá jọ̀lọ̀. Ìyẹn ni omi ọsàn gangan fúnra ẹ̀. Ṣẹ̀wárí tinú ẹ̀ tí ọ̀pọ̀ wa kì í rántí yá jẹ, tó jẹ́ pé tá a bá ti mu omi inú ẹ̀ tán, a máa ń sọnù. Iṣẹ́ tó ń ṣe pọ̀. Lára iṣẹ́ tó ń ṣe, ó ní wípé a máa ran ẹ̀dá lọ́wọ́ láti lè jẹ́ kí èèyàn ó bọ́ lọ́wọ́ ìṣòro sèmísèmí eléyìí tẹ́lẹ̀bó ń pè ní anemia. Ẹni tí anemia bá mú, ọ̀pọ̀ wàhálà ló lè dá sí àgọ́ ara rú èèyàn bẹ́ẹ̀. Ìyẹn ò ní àkọ́kọ́ ẹ ṣe lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìtumọ̀ ń ràn yàn lọ́wọ́ tẹ́ ẹ bá mu sàn tán, tẹ́ ẹ sì ya tinú ẹ̀ jẹ, tinú ẹ̀ tẹ́ ẹ ya jẹun, a máa ràn yàn lọ́wọ́ láti jẹ́ kí oúnjẹ èèyàn ó dà, kéèyàn ó lè bọ́ lọ́wọ́ oúnjẹ tó dì síbì kan tí yóò wá mú kí igá èèyàn kó lè kóńdí bí ilẹ̀ ọjọ́ kejì bá mọ́, tí àwọn iléèbó pè ní constipation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí èèyàn bá mu sàn tán téèyàn ya jẹ, oríṣiríṣi àǹfààní ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ẹ lè fọkàn sí. Kò sí tẹ́lẹ́dùn àdá tí ò ní wúlò tiẹ̀. Kódà tó fi mọ́ èpo ọsàn tá à ń jùnù, bá a bá sá tó bá gbẹ, ó níṣẹ́ kan pàtàkì tí òun náà ń ṣe tá a bá lọ tó di ìyẹ̀fun, tó di gbẹrẹfu. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ọsàn lè ṣe. Ẹ̀yin náà lè ṣèwádìí ẹ̀. Yàtọ̀ sọ́sàn nìkan ní tí ń bẹ́nu ẹ̀ tá à ń yajẹ yìí, oríṣiríṣi iṣẹ́ ló lè ṣe. Bọ̀dá yẹn ti sọ àǹfààní ńlá nù, èmi sì ti hàn. Iléeṣẹ́ The Yorùbá Remedy, ọ̀pọ̀lọpọ̀ àwọn egbòogi wa ńlá ti pèsè sílẹ̀ fún yín fún ìlera ara yín, kó lè ṣe yín láǹfààní àtàwa náà. Ire